Àǹtí, ìyàwó, ẹ ǹlẹ́ mummy, sister, ó mà ṣe o. Torí pọ́lọ́ ń da yín lọ́lá, ẹ wà nípò tó dá, owó ń bẹ lọ́wọ́ yín. Ẹ wá ń ga pásọ́kọ yín, kò jẹ́ nǹkan kan, kò lè bá yín sọ̀rọ̀, kò lè control yín. Ẹ wá ń ga pẹ́ di arúmọ́gàlè lérí àwọn daddy lọ́rùn, àbí? Wọ́n ti di useless man lójú yín. Wọ́n à lè pàṣẹ mọ́, àbí? Ẹ fẹ́ fún wọn hypertension. Ṣé wo àwọn boys tó wà ń ta yẹn pẹ̀lú gbogbo ń tẹ́ níyẹn, wọ́n á gba yín wájú, wọ́n á gba yín lẹ́yìn, wọ́n á useless yín. Wọ́n á nítorí tí ń lé ìyàwó tí wọ́n jáde, ṣùgbọ́n ẹ̀yin ó fi wá yín, ẹ fi léra yín jáde kúrò nílé ọkọ. Ẹ wà òkè, àbí ẹ fẹ́ máa dágbé? Ẹ tí mọ scores tó bá ṣẹlẹ̀ tán, àyà yín á já. Ẹ jẹ́ maintain ìtọ́lọ̀ ń fún yín yẹn, ẹ tí mọ yẹ, àbí? Ipò tẹ́ ẹ nílé nìyẹn, Ọlọ́run fún yín láàánú ni, ẹ ráàánú gbà ni. Àmọ́ tẹ́ ẹ bá mọ̀ ọ́n lò, tẹ́ ẹ maintain ẹ̀, tẹ́ ẹ bá jáde nílé ọkọ yín, Ọlọ́run gbọ́, ẹ sáré kàbàkàbà. Ẹ jẹ́ lọ maintain. No daddy, ẹ̀yin náà ẹ má frustrate wọn torí pé wọ́n lówó jù yín lọ o. Ẹ má torí pé wọ́n lówó jù yín lọ kẹ́ frustrate wọn, but káwọn náà maintain. Ẹ̀yin náà ẹ pẹ̀pì, Ọlọ́run máa ṣe, ó máa balance. But àǹtí, kápá ẹlẹ̀ ìgara turkey kò ní ìtumọ̀, lọ jókòó jẹ́. Obìnrin tí ò ládé orí kò ní nǹkan kan. Àwọn tí ò dẹ̀ ní, Ọlọ́run á pèsè fún wọn. Mọ́ fìwà yọ adé orí ara ẹ̀ kúrò. Àwọn kan dáa ju ẹ lọ níwà, wọ́n nípò ju ẹ lọ, wọ́n ń wá, wọn ò tí ì rí. Ọ jẹ́ jókòó jẹ́.